Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún ọba àwọn ọba.
All glory to the King of Kings.
Ọlọ́run tó dá ẹ̀mí wa sí.
The God that preserved our souls to be alive.
Láti wà láyé wà láàyè. Ògo mà yẹ o.
All glory belongs to you.
Torí èní ní ọjọ́ 29 oṣù kẹsàn-án.
Today is the 29th of in the ninth month.
Ọlọ́run, ìwọ náà ni.
You are the one.
Ìbá má ṣe ìwọ, à bá ti dẹni ìgbàgbé.
If not for you, we will have been forgotten.
Ṣùgbọ́n ìwà láàyè rẹ mú wa wà láàyè.
But your existence make us alive.
Gbogbo létí ẹ ti ń gbọ́ mi.
Every house that you're listening to me, life will come to your house.
Ìyè máa wọnú ilé. Ẹ ò ní mọ ikú.
You will not know death.
Ẹ ò ní mọ àrùn.
You will not know sickness.
Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria should be at peace.
Nàìjíríà ò ní dàrú.
Nigeria will not be scattered.
Àlàáfíà sì máa jọba.
And peace will reign.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ ní October 2 ní ìpàdé tí ẹ̀ ń gbọ́ mi, rédíò program máa pé ọdún 8 lórí rédíò.
With grace, October 2nd, that this radio program you are listening to will clock 8 years on air.
Ọlọ́run náà ni.
It's God.
Kò lè ṣe ẹlòmíì bí kò ṣe òun.
It can't be any other person than Him.
Ní ti ọ̀rọ̀, òun ló ń pèsè ẹ̀.
As for the word, is the one providing it.
Ní ti owó tà ná ìrànlọ́wọ́, òun ló ń ṣe.
As for the money, is the one providing it.
Torí èmi ò mọ̀rọ̀ sọ.
Because I don't know how to speak and I don't have money.
Mi lè lówó. Ṣùgbọ́n Ọlọ́run ń ṣe.
But God is doing it.
Torí náà mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ ti lọ́wọ́ sí rédíò program yìí.
So therefore, I'm praying for everyone that have partaken in this radio program.
Bó ti wù owó yín kéré tó, ó pọ̀ tó, ẹ ò ní pàdánù.
No matter how small your money is or how much it is, amen, you will not lose.
Gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀.
Everyone that we're working together, interpreter, Bible reader, the engineer, you will not be put to shame.
Interpreter ni o. Bible reader ni. Engineer ni. Ah, ojú ò ní tì í. Gbogbo ohun tẹ́yin náà bá dáwọ́lé, àṣeyọrí lẹ máa máa ṣe.
Everything you lay your hands upon shall be success.
Ìwọ tó ń gbọ́ mi, tẹ́wọ́ rẹ.
Every one of you listen to me, stretch forth your hands.
Lórúkọ Jésù, ohun tó dáwọ́lé, iṣẹ́ tó dáwọ́lé kò ní kú mọ́ ẹ lọ́wọ́.
The work you lay your hands upon, you will not die suddenly.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
So mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun lónìí tó máa gbà wá bí ọ̀sẹ̀ mélòó kan.
I'm starting a new topic today that will take us like some weeks.
Mo fi ohun gbogbo lé Olúwa lọ́wọ́.
I surrender everything into God's hands.
Kó sọ bó ti fẹ́ sọ.
Should say the way He wants it.
Kí ló farabalẹ̀ kó gbọ́ dáadáa.
So therefore, listening attentively.
Jésù yóò bá mi ràn ẹ́ lọ́wọ́.
Jesus will help you.
Àkórí tòní ní ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa.
Tonight's topic is "But They That Seek the Lord."
Psalm 34 verse 10.
Psalm 34 verse 10, part 1.
Part 1.
Àwọn ọmọ kìnìún máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára.
The young lions do lack and suffer hunger, but they that seek the Lord shall not want any good thing.
Hallelujah.
Hallelujah.
Jẹ́ kí n fàdúrà bẹ̀rẹ̀ fún ọ.
Let me start with prayer for you.
Ogun àìní kò ní jà ọ́.
The spirit of lack will not wage war against you.
Ebi kò ní pa ọ́.
You will not be hungry.
Wà á ní ìkáwọ́ ohun rere.
You will have every good thing with you.
Bó o ti ń kójọ kò ní túká.
As you are gathering it, it will not scatter.
Wà á jogún ohun tí ó dára.
You will inherit good things.
Ọlọ́run máa fi ohun dára dá ọ lọ́lá.
The Lord will give you good things.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àmín.
Amen.
Ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa.
But they that seek the Lord, part 1.
Part 1. Olúwa rán mi ní iṣẹ́ pàtàkì
The Lord sent me an important message to everyone.
sí gbogbo ènìyàn. Olúwa rán mi sí ọkùnrin àti obìnrin.
I say the Lord sent me to male and female, young and old, that
Ọmọdé àti àgbà. Pé kí n fi ọ̀rọ̀ ìlérí.
I should use the word of promise.
Kí n fi ọ̀rọ̀ ìlérí.
That I should put the word of promise.
I should give you the word of promise and the word of covenant.
Pé kí n fún yín ní ọ̀rọ̀ ìlérí àti ọ̀rọ̀ májẹ̀mú.
To release word of assurance unto you.
Láti fi ọ̀rọ̀ ìdánilójú fún yín.
Àti ọ̀rọ̀ ìmú ọkàn le.
And the word to make you stand firm.
Ọ̀rọ̀ ìfọkànbalẹ̀.
The word of assurance.
Àti ọ̀rọ̀ ìgbẹ́kẹ̀lé.
And the word of rest.
Lé ọ lọ́wọ́ pé àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára.
To you that those that seek the Lord will not lack any good thing.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ènìyàn ní ayé ni ó ń fẹ́ ohun tí ó dára.
Everyone in this world wants good things.
Bẹ́ẹ̀ ni wọ́n ń wá ohun tí ó dára kiri.
And they are looking for good things
Nítorí kí àwọn ọmọ ènìyàn lè ní ohun tí ó dára.
so that people could have good things.
Bóyá kí n túbọ̀ yẹn sọ kó o gbọ́ dáadáa.
I ought to repeat that place so that
Gbogbo ènìyàn ní ayé ni ó ń fẹ́ ohun tí ó dára.
Everyone in this world wants good things.
Bẹ́ẹ̀ ni wọ́n ń wá ohun tí ó dára kiri.
And they are looking for good things around
Nítorí kí àwọn ọmọ ènìyàn lè ní ohun tí ó dára.
so that people could have good things.
Wọ́n ti torí bẹ́ẹ̀.
So because of that,
Wọ́n ń wá ohun tí ó dára lọ sí ibikíbi.
they look for good things anywhere.
Tí a bá wò ó fín.
If you look at it vividly,
Onírúurú ìrìn àjò ni àwọn ọmọ ènìyàn ti ń rìn.
people journey on different diverse ways so that it could be well with them, so that they could be important person, so that they could have fame.
Nítorí kó lè dára fún wọn. Kí wọ́n lè jẹ́ ènìyàn. Kí wọ́n lè ní òkìkí. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run kò sí ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ń wá ohun dídára lọ.
But where God does not exist, that's where they're looking for good things.
Tí Nù.
That most people lose their life.
Tí àwọn mìíràn ti di ìdàkudà.
And some people have become something else.
Àti tí àwọn mìíràn ti di ẹlẹ́mìí kúkúrú.
And some people's life have been shortened.
Ṣùgbọ́n àwọn tí ó ń wá Olúwa ní ọ̀nà òtítọ́ àti òdodo,
But they that seek the Lord accordingly,
àwọn ni ó ní ohun tó dára tó dájú.
They are the one that have good, sure good things.
Àwọn ló ní ohun tó dára tí kò bá ní lẹ́rù.
They are the one that have good things that doesn't scare one.
Àwọn lẹ̀mí wọn ń gùn.
They are the one that have long life.
Nítorí ó ní nǹkan ló fún wọn ní nǹkan.
Because the owner of the thing gave it to them.
Wò ó.
Behold,
Ìpín Olúwa ní láti fún ọ ní ohun dídára.
The call of God is to give you good things.
Ìpinnu Olúwa, decision of God is to give you good things.
The decision of God Ní láti fún ọ ní ohun tó dára.
Àti láti fi ohun dídára tẹ́ ọ lọ́rùn.
And to satisfy you with good things.
Yes, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú orin Dáfídì 103 verse 5.
According to his word in the book of Psalms chapter 103 verse 5.
Ah, ó ní ẹni tí ó ń fi ohun dídára tẹ́ ọ lọ́rùn.
Who satisfieth you with good things.
Bákan náà, Ọlọ́run ní ìpinnu láti fi ohun dídára mú ọ yàtọ̀
Likewise, God wants to use good things to make you separate.
nínú àwọn ọmọ bàbá rẹ àtàwọn ọmọ ìyá rẹ.
Among your siblings and your mother's children.
Nítorí ìwé mímọ́ wípé nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 18.
Because the Bible says in the book of Malachi chapter 3, verse 18.
Málákì orí 3 ẹsẹ̀ 18.
Malachi chapter 3, verse 18.
Ó ní nígbà náà lẹ́yìn ó yí padà.
Then shall ye return
Ẹ ó sì mọ ìyàtọ̀ láàrin olódodo àti ẹni búburú.
and discern between the righteous and the wicked,
Láàrin ẹni tí ń sin Ọlọ́run àtẹni tí kò sìn.
between him that serveth God and him that serveth him not.
Ọlọ́run ló fi ẹnu ara rẹ̀ sọ bẹ́ẹ̀.
It was God that said it himself.
Ọ̀rọ̀ ìwé mímọ́ yìí ló ṣẹ nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì.
The word of this holy scripture was fulfilled in the life of Israelites when they were in the land of Egypt.
Ní ìgbà tí wọ́n wà ní ilẹ̀ Íjíbítì. Tí Ọlọ́run ya ilẹ̀ Góṣẹ́nì sọ́tọ̀.
That God separated the land of Goshen
Ní ibi tí àwọn ọmọ Ísírẹ́lì tẹ̀dó sí.
where the Israelites were living.
Bí àjàkálẹ̀ àrùn ti wà nílẹ̀ Íjíbítì.
As sickness was in the land of Egypt.
Ó jẹ́ mọ̀ pé níbi táwọn ọmọ Ísírẹ́lì wà.
Do you know that where the children of Israel are?
Nílẹ̀ Íjíbítì bákan náà ni o.
In the same Egypt land.
Àjàkálẹ̀ àrùn kò sì dé ọ̀dọ̀.
The sickness did not get to their place.
Mo náwó mi sókè ní stúdíò.
I raise up my hands in studio.
Àjàkálẹ̀ àrùn kò ní wọlé rẹ̀.
Sickness will not come to your house.
Jẹ́ kí n fi bẹ̀ wáyé nínú ìwé mímọ́.
Let me show you the place in the Holy Scripture.
Nínú ìwé Exodus orí 8
In the book of Exodus chapter 8, verse 22.
ẹsẹ̀ 22 àti Exodus 10 ẹsẹ̀ 23.
And Exodus chapter 10, verse 23.
Ìyẹn náà máa bá mi kà.
They read it for me.
Exodus orí 8 ẹsẹ̀ 22 àti Exodus orí 10 ẹsẹ̀ 23.
Exodus chapter 8, verse 22. And Exodus chapter 10, verse 23.
Ẹ bá mi kà méjèèjì. Exodus 8.
Ní ọjọ́ náà ni èmi ó ya ilẹ̀ Góṣẹ́nì sọ́tọ̀ nínú èyí tí àwọn ènìyàn mi tẹ̀dó sí, tí eṣinṣin kì yóò sí níbẹ̀, nítorí kí ìwọ kí ó lè mọ̀ pé èmi ni Olúwa láàrin ilẹ̀ ayé.
Ní ọjọ́ náà. Bẹ́ẹ̀ni. Ah, Ọlọ́run wà.
And I will And I will sever in that day the land of Goshen, in which my people dwell, that no swarm of flies shall be there, to the end thou mayest know that I am the Lord in the midst of the earth.
Brother, I want you to believe there is a living God
Brother, mo fẹ́ kí o gbàgbọ́ wípé Ọlọ́run alààyè wà.
who controls the universe.
Ẹni tí ó ń darí gbogbo àgbáyé.
Everything is in his hand.
Ohun gbogbo wà ní kápá rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Nílé tí o ti ń gbọ́ mi, Olúwa kó ya ilé rẹ sọ́tọ̀.
In the house you are hearing me, the Lord should separate your house.
Ibi ò ní wọnú ilé rẹ.
Evil will not come into your house.
Ikú kò ní wọnú ilé rẹ.
Death will not come into your house.
Mọ́tò ní màrìwò kò ní mọ̀nà ilé rẹ.
The vehicle that carry corpse will not come to your house.
Àti kí àlàáfíà wà nínú àgọ́ rẹ ní orúkọ Jésù.
And peace should be in your body in Jesus' name.
Exodus orí 10 ẹsẹ̀ 23.
Exodus chapter 10 verse 23.
Wọn kò rí ara wọn, bẹ́ẹ̀ ni ẹnìkan kò sì dìde ní ipò tirẹ̀ ní ijọ́ 3.
Àwọn ọmọ Egypt ni ẹ o. Yes.
Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ni ó ní ìmọ́lẹ̀ ní ibùgbé wọn.
Hallelujah. Oh.
They saw not one another, neither rose any from his place for 3 days. But all the children of Israel had light in their dwellings.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi.
All you children of God that you are listening to me,
Ìmọ́lẹ̀ Olúwa kó tàn yí ilé rẹ ká.
the light of the Lord should surround your house.
Nàìjíríà, gbọ́rọ̀ Olúwa.
Nigeria, hear the word of God.
Ìmọ́lẹ̀ kó tàn.
Light should shine.
Bí ìmọ́lẹ̀ ti ń tàn, kí gbogbo òkùnkùn paradà
As the light is shining, all the darkness should change from your house.
kúrò nínú ilé rẹ. Kí ọ̀rọ̀ Olúwa tí ìwé mímọ́ sọ nípa tìrẹ.
So that the word of God, that the Holy Scripture says concerning you in the book of Esther, chapter 8, verse 16.
Nínú Ẹ́sítérì orí 8 ẹsẹ̀ 16. Ẹ́sítérì orí 8 ẹsẹ̀ 16.
Esther, chapter 8, verse 16.
Ẹ ó máa ṣẹ́ mọ́ ẹ lára o.
It shall be fulfilled.
Bẹ́ẹ̀ni, Ẹ́sítérì orí 8 16, ó máa ṣẹ́ mọ́ ẹ lára.
It shall be fulfilled.
Àwọn Júù sì ní ìmọ́lẹ̀ àti ní dídùn àti ayọ̀ àti ọlá.
Bẹ́ẹ̀ni sà. Hallelujah. Amen.
The Jews had light and gladness and joy and honor.
Bẹ́ẹ̀ni. You are the Jew. Ìwọ ni Jew báyìí.
You are the Jew now.
Ìwọ tí ò ń wá Olúwa, ìwọ ni Jew.
You that you are seeking for the Lord, you are the Jew.
Ìwọ àyànfẹ́, ìwọ ni Jew.
You the beloved, you are the Jew.
Àti gbogbo ọkàn tó ní Jésù Kristi lólúwa tó nígbà, ẹ̀yin ni Jew.
And all the souls that have Jesus as the Lord and Savior, you the Jew.
Gbọ́ mi o.
Listen to me.
Àṣẹ ni o.
It's an authority for you to have light.
Kí ìwọ ní ìmọ́lẹ̀ o. Ilé rẹ kó ní ìmọ́lẹ̀.
Your house should have light.
Kó o ní inú dídùn.
You should have gladness.
Kó o ní ayọ̀.
You should have joy.
Lórí ọmọ rẹ kó o láyọ̀.
Over your children, you should have joy.
Lórí iṣẹ́ rẹ kó o ní ayọ̀.
Over your work, you should have joy.
Lórí ọkọ àtaya rẹ kó o ní ayọ̀.
Over your husband and wife, you should have joy.
Lórí ìrìn àjò rẹ kó o ní ayọ̀.
Over your journey, you should have joy.
Nínú ẹ̀mí kó o ní ayọ̀.
Spiritually, you should have joy.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Kó o tún ní ọlá.
And you should have wealth.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Irú ọlá wo?
Which kind of wealth?
Ọlá dáradára.
Good wealth.
Ọlá tí kò ní tán.
Wealth that will not finish.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àmín.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí ló tún ṣẹ nínú ayé àlùfáà Sakaraya.
This word of God is fulfilled in the life of priest Zachariah.
Nínú ìwé Luke orí 1 ẹsẹ̀ 14.
In the book of Luke chapter 1 verse 14.
Luke orí 1 ẹsẹ̀ 14.
Luke chapter 1 verse 14.
Ó ní ìwọ ó sì ní ayọ̀ àtinú dídùn.
Said you have joy and gladness.
Ènìyàn púpọ̀ yóò sì yọ̀ sí ìbí rẹ̀.
And many people will celebrate at his birth.
Èmi ìránṣẹ́ rẹ̀ gbàdúrà.
And I am his servant pray for every soul that is listening to me.
Gbogbo tó ń gbọ́ mi. Kí Olúwa ṣeun tuntun fún ọ.
The Lord should do good things to you.
Kí Olúwa pa ọ́ lẹ́rìn.
The Lord should make you laugh.
Kí ayọ̀ rẹ di kíkún.
Your joy should be filled.
Inú dídùn rẹ kó di púpọ̀.
Your gladness should increase.
Kí gbogbo ènìyàn bá ọ yọ̀.
Everyone should celebrate with you.
Wọn ò ní bá ọ péjọ sọkún.
They won't gather to mourn with you.
Ayọ̀ ní tirẹ̀.
Joy is yours.
Olúwa ló sọ ọ́.
The Lord said it.
Ó ní ìwọ.
He said you.
Kó ní ìmọ́lẹ̀.
You should have light.
Kó ní ayọ̀.
You should have gladness.
Kó nínú dídùn.
You should have joy.
Kó ní ọlá.
You should have wealth.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Àmín.
Amen.
Àkórí wa, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa
Our theme, but those that seek the Lord shall not lack any good thing.
kì yóò ṣaláì lóhun tó dára. Nínú kí ni màá ti wá Olúwa?
In what will I seek the Lord?
Tàbí ọ̀nà wo ni mo lè gbà wá Olúwa?
And which way can I use to seek the Lord that I will see him?
Tí mo máa rí. Isaiah 51 verse 6 wípé ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí.
Isaiah 51 verse 6 says, "Seek the Lord when you can see him.
Ẹ pè é nígbà tó wà nítòsí.
Call upon him when he's still near."
So ọwọ́ rẹ ló kù sí báyìí láti wá.
It's left to you now to seek him.
Ọlọ́run wà nítòsí rẹ.
The Lord is beside you.
Ó wà nítòsí rẹ.
He's very close to you.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Bó o bá ti ń wá Olúwa.
When you are seeking the Lord, you will see him.
Ó rí. Number one, wàá wá Olúwa nínú ìsìn.
The first one. You will seek the Lord in your service.
Nínú iṣẹ́ ìsìn wàá wá Olúwa.
In your service, you seek the Lord.
Èrèdí nìyẹn, o ò gbọ́dọ̀ máa fi ìpéjọpọ̀ sílẹ̀.
That is the reason why you must not forsake the congregation.
Olúwa ti sọ pé ẹ má ṣe kọ ìpéjọpọ̀ ara sílẹ̀.
Because the Lord has said, "Do not forsake each other's congregation."
Ẹ bá wọnú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 23 and 24.
Help me The book of John chapter 23, chapter 4 verse 23 and 24.
Jòhánù orí 4 ẹsẹ̀ 23 àti 24.
John chapter 4 verse 23 and 24.
Ẹ jẹ́ ká.
Let's read it.
Ṣùgbọ́n wákàtí ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin Bàbá ní ẹ̀mí àti ní òtítọ́, nítorí irú wọn ni Bàbá ń wá kí ó máa sin òun.
Hallelujah. Amen.
Ẹ̀mí ni Ọlọ́run.
Amen.
Àwọn ẹni tí ń sìn ín kò lè ṣe aláìsìn ní ẹ̀mí àti ní òtítọ́.
Hallelujah.
But the hour cometh, and now is, when the true worshippers shall worship the Father in spirit and in truth. For the Father seeketh such to worship him. God is a spirit, and they that worship him must worship him in spirit and in truth.
Tí o bá wá Olúwa nínú ìsìn rẹ pẹ̀lú ọkàn pípé,
If you seek the Lord in your service and perfect heart, and you serve it in truth, it is sure that you see God.
tí o sì nínú òtítọ́, ó dájú wàá rí Olúwa. Wọ́n ló ń gbọ́ mi.
Who is listening to me?
Sin Olúwa lójú méjèèjì.
Serve God wholeheartedly.
Wọ́n jẹ́ ìṣàpẹẹrẹ kan fún ọ.
Let me cite an example for you.
Tó bá láwọn tó ń mu sìgá, fi kọ́nàkọ́nà máa ń ṣe.
If you see those that are smoking, they do light each other.
Wọ́n náà fi àdúrà run àdúrà.
You too light prayer with each other.
Ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run ran ọ̀rọ̀ Ọlọ́run.
Light the word of God with each other.
Máa lọ service.
Go to service and serve God wholeheartedly.
Kó sin Olúwa tinútinú. So kí ọkàn rẹ mọ̀ pé nítòótọ́ ó ń sìn.
So that your heart will know that truly you are serving Him.
Ìwé mímọ́ wípé Luke orí 10 ẹsẹ̀ 27.
The Holy Scripture says, Luke chapter 10 verse 27.
Luke orí 10 ẹsẹ̀ 27.
Luke chapter 10 verse 27.
Ó ní kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ
That you should use all your heart
àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ àti gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ kí wọ́n fi sin Olúwa Ọlọ́run rẹ kó sì fẹ́ ní kejì rẹ.
and all your mind and all your strength and all your mind to love your God and to serve your God and love your neighbor.
Kì í ṣe díẹ̀, gbogbo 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 gbogbo.
Not little, but everything to serve the Lord.
Mo máa sọ àwọn ìrírí mẹ́ta.
I will share three testimonies about those that serve the Lord.
nípa àwọn tí ó sin Olúwa. Tí Olúwa sì fún wọn ní ohun dídára
And the Lord gave them good things that people could not do except God alone.
tí ènìyàn kò lè ṣe àfi Olúwa nìkan. Àkọ́kọ́, ọmọbìnrin kan tí ó ṣègbéyàwó.
First one, a woman that got married.
Lẹ́yìn ọdún díẹ̀, lóyún.
After some years, she got pregnant.
Ṣùgbọ́n oyún yẹn bọ́ sí ibi tí kò dára.
But the pregnancy got to where it's not good.
Tí Yorùbá máa ń pè ní ó lóyún sí ẹ̀yìn ilé ọmọ.
That Yoruba do say ectopic pregnancy.
Aha. Wọ́n ṣiṣẹ́ abẹ fún.
They operated her.
Wọ́n gé kúrò.
They cut it off.
Lẹ́yìn ọdún díẹ̀, Ó tún lóyún.
Some years later, she got pregnant.
ó tún jẹ́ ẹ̀yìn ilé ọmọ ló tún lóyún sí.
And she also had an ectopic pregnancy again.
Wọ́n tún ṣàbẹ fún.
They operated her again.
Wọ́n tún gé kúrò.
And they cut it off.
Lẹ́yìn èyí, lóbìnrin yìí pinnu
After this, she determined and she surrendered her life to Christ.
tí ó fi ayé rẹ̀ fún Jésù. Gbé èdè yìí o.
Listen to this language.
Nígbà tí kò sí ìrètí mọ́.
Why there is no hope anymore?
Nígbà tí kò sí ìrètí.
When there is no hope anymore, she served God.
Ó sin Olúwa. Bí ẹni pé kò sí kankan tó lè rí gbà mọ́ lọ́dọ̀ Ọlọ́run.
As if there's nothing she couldn't receive from God.
Kò tó sí tinútinú.
But she served God wholeheartedly.
Sọ pé ọ̀pọ̀ wa ohun tá a ṣe ni pé ohun tá a fẹ́ ṣe tá a máa gbà padà òun là ń ṣe ṣe.
Many of God, we are doing things so that we could receive things back.
Bọ́tọ̀ obìnrin yìí kò ṣe bẹ́ẹ̀.
But she didn't do that.
Ó sìn bí pẹ́ni nígbà tí kò sí ìrètí mọ́ ló wá ń sìn.
She served God as if there is no more hope again.
Ṣùgbọ́n ó pinnu láti fi gbogbo ayé rẹ̀ yòókù sí Olúwa Ọlọ́run alààyè.
But she decided to serve God throughout her life.
Ẹni tí ń ṣèrètí ògo.
The person that is the hope of glory.
Obìnrin yìí dàpọ̀ mọ́ òṣìṣẹ́ nínú ìjọ.
This woman joined workers in the church.
Ó wá ń ṣiṣẹ́ ìsìn rẹ̀ tọkàntọkàn.
And she was doing a service wholeheartedly.
Ní ọjọ́ kan lolúwa rántí rẹ̀.
One day the Lord remembered her.
Olúwa máa rántí ìwọ tó ń gbọ́ mi yìí.
The Lord will remember you that you are listening to me.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ìsìn nílé Olúwa.
Every one of you that you are servicing in the house of the Lord, you choristers, you ushers, interpreters, Sunday school teachers, any department, children department.
Ìwọ akọrin, ìwọ usher ni, interpreter ni, Sunday school teacher ni, electrical department, children department. Mo wí lórúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Olúwa máa rántí Òun ló rántí Hánà.
The Lord will remember you. He was the one that remembered Anna.
Ó rántí Rákẹ́lì pẹ̀lú.
He remembered Rachel as well.
Ìwọ ló kàn.
You are the next.
Olúwa máa rántí.
The Lord will remember you.
Ó máa pa ọ́ lẹ́rìn.
He will make you laugh.
Ó máa ní ẹ̀rí.
You will have testimony.
Ó sì máa fọ̀ fún ayọ̀.
And you will shout for joy.
Ìtìjú yẹn ó ti dópin.
Your shame has come to an end.
Ẹ̀gàn yẹn dópin.
The reproach has come to an end.
Ohun tẹ́nìyàn ò lè ṣe fún ọ.
What human cannot do to you, the name of the Lord should do it in your life.
Orúkọ Jésù kò ṣe láyé rẹ̀. Ìyanu tó ṣòro gbàgbọ́.
The miracle that is hard to believe, the Lord do it in your life.
Olúwa ṣe láyé rẹ̀. Ohun kan ní kò ṣe.
It's just one thing that you will do.
Ṣe Olúwa.
Serve the Lord with your heart, with everything you have, with your heart, with your money.
Tẹ̀mítẹ̀mí. Pẹ̀lú gbogbo ohun tó o bá ní. Pẹ̀lú ọkàn rẹ. Pẹ̀lú owó rẹ. Àdúrà rẹ gbà.
Your prayer is answered.
Mo ń sọ lọ pé ní ọjọ́ kan Olúwa rántí rẹ̀.
I'm saying that one day the Lord remembered her and sent message to her that within 3 months you will be pregnant.
Ó wá ránṣẹ́ sí pé láàárín oṣù 3 ó lóyún. Lẹ́yìn oṣù 9 ó bí ọmọkùnrin.
After 9 months, you give birth to a son.
Obìnrin yìí sọ̀rọ̀ bí Màríà wúndíá
This woman talked as Mary Virgin.
wípé èyí yóò ha ṣe rí bẹ́ẹ̀.
There, how would this be possible?
Ohun tí Màríà wúndíá sọ nìyẹn.
That was what Virgin Mary said.
Nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin.
While I knew not a man, as for this woman,
Ní ti obìnrin yìí. Pé nígbà tí èmi kò ní nǹkan tí mo lè fi lóyún.
while I have not what I can use to conceive, how will it be possible?
Ó sì máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run oníṣẹ́ ìyanu.
But God, the miracle worker,
Tí ọ̀nà iṣẹ́ ìyanu rẹ̀ kò yé ẹni
that the ways of his miracle, no one understands it.
Tí ọ̀nà rẹ̀ kò ń ṣọ̀nà wa.
That his ways is not like our ways.
Ó máa ṣe ìyanu fún obìnrin yìí.
He did miracle for this woman.
Obìnrin yìí di aláyọ̀.
This woman become a joyous person.
Gbogbo ènìyàn yọ̀ sí ìbí rẹ̀.
Everyone was rejoicing at the birth of the child.
Gẹ́gẹ́ bí ìwé Luke 158.
According to the book of Luke chapter 158.
Luke 158.
Luke chapter 158.
Ó ní àti àwọn aládùúgbò àtàwọn ìbátan rẹ̀ gbọ́ bí Olúwa ti ṣe àánú ńlá fún un.
Said, and the neighbors and his relatives heard how God had done great mercy, and they rejoiced with her.
Wọ́n sì bá yọ̀. Ìwọ tí ò ń gbọ́ mi, má sọ ìrètí nù.
You that you are listening to me, do not lose hope.
Má sọ ìrètí nù.
Do not lose hope.
Bíbélì wípé orin Dáfídì 130 verse 7.
The Bible says, Psalm 130 verse 7.
Orin Dáfídì 130 verse 7.
Psalm 130 verse 7.
Ó ní Ísírẹ́lì, ìwọ ní ìrètí ní ti Olúwa.
Israel, you have hope in the Lord.
Ìwọ ni mo wá ń bá wí báyìí.
I'm now talking to you now.
Brother Segun, Sister Deborah, Elizabeth, Àti Ruth, Matthew, Leko, Ìwọ lolúwa ń bá wí.
Brother Shegun, Sister Deborah, Auntie Elizabeth, Auntie Ruth, Brother Matthew, Brother Leko. You are the one the Lord is speaking to.
Ní ìrètí ní ti Olúwa.
Have hope in the Lord.
Nítorí pé lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ Olúwa ni àánú wà.
Because mercy is of the Lord, and many deliverance is with Him.
Àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Olúwa yóò fi ọwọ́ ìyanu kàn ọ́.
The Lord will touch you with His merciful hand.
Gbogbo ohun tó dàbí pé kò ṣeé ṣe.
Whatsoever seems impossible, the Lord should do it with His name and do it with His power.
Kí Olúwa fi orúkọ rẹ̀ ṣe é. Kó tún fi agbára rẹ̀ ṣe é. Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Kí ọ̀rọ̀ rẹ̀ di ẹ̀rí.
Your case becomes testimony in Jesus' name.
Orúkọ Jésù. Ẹ̀rí kejì rèé.
This is the second testimony.
Mo ń sọ àwọn ẹ̀rí òtítọ́ wọ̀nyí.
I'm talking about this true testimony so that it could inspire you to serve the living God with clean heart and pure heart so that God should do good things to you.
Kí o lè ru ara rẹ sókè láti sin Ọlọ́run alààyè pẹ̀lú inú fífún àti ọkàn mímọ́. Kí Ọlọ́run lè ṣe ohun dára fún ọ. Ọmọbìnrin usher kan nínú ìjọ.
A usher in a church.
Ṣùgbọ́n bí ó ti ṣe ṣe ìgbéyàwó, tọ́lọ́run dá lóhùn, tí ó lóyún, tí ó bímọ.
But after she got married, the Lord answered her. She conceived. She gave birth.
Bẹ́ẹ̀ ni ó fi iṣẹ́ usher tí ó ń ṣe sílẹ̀
She left the usher that she was doing for some years.
fún ọdún díẹ̀. Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí ṣe àìsàn.
After that, she fell sick.
Lẹ́yìn tó bímọ méjì,
After giving birth to two children, she started falling sick.
tó ń tọ́jú ara rẹ̀ pẹ̀lú oògùn òyìnbó
She was taking care of herself with medical drugs and prayers.
àti àdúrà. Ṣùgbọ́n àìsàn náà kò fi sílẹ̀.
But the sickness persists
Nítorí gbogbo owó rẹ̀ ni ó fi ń ra oògùn.
because she purchased drug with all her money.
Ní ọjọ́ kan, ló pe ọkọ rẹ̀ pé ilé ayé ti sú mi.
One day, she called her husband that she's tired of this world, that she wanted to die.
Pé òun fẹ́ kú. Bẹ́ẹ̀ ni ọkọ rẹ̀ ń sọkún.
And the husband was weeping.
Pé ìwọ ló máa ṣe ìyá àwọn ọmọ rẹ̀
That you are the one that will nurture your children till old age.
títí dọjọ́ alẹ́. Ìwọ tó wà ní ìbànújẹ́.
You that you are in sadness.
Ìwọ ló máa ṣe ìyá àwọn ọmọ rẹ̀ dọjọ́ alẹ́.
You are the one that you nurture your children till old age.
Ẹnikẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe.
Anyone will not take your position.
Ìbànújẹ́ rẹ̀ yẹn máa di ayọ̀.
Your sadness will become joy.
Torí Jésù máa fọwọ́ tọ́ ọ.
Because Jesus will lay his hand upon you.
Ní ọjọ́ kan pẹ̀lú ní ọjọ́ kan pẹ̀lú ìbànújẹ́ ọkàn, ó tọ̀ olùṣọ́àgùtàn lọ pé ara òun kò dá.
One day, with sadness, she came to the pastor that she's not feeling fine.
Olùṣọ́àgùtàn wí fún pé kí ó padà sí iṣẹ́ ìsìn rẹ̀
And the pastor told her that she should go back to her service because she was an usher, that she will have peace.
nítorí usher ló ń ṣe. Bí a ní àlàáfíà. Bí Olúwa fẹ́ máa rí níwájú rẹ̀.
That the Lord wants to be seeing her in His presence. And truly,
Ní ọjọ́ tó padà sí ìdí iṣẹ́ usher, àti ìgbẹ́lẹ̀ àlàáfíà ti padà bọ̀ sí.
on the day she came back to the service, since then her peace has come back to position. Who are those listening to me?
Ìrírí yìí jọ ọ̀rọ̀ rẹ̀.
That this testimony looks like your case.
Padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀.
Go back to the God, your creator, in your service,
Nínú iṣẹ́ ìsìn rẹ̀. Kí àwọn ohun tí o ti pàdánù lè padà tẹ̀ ọ́ lọ́wọ́.
so that things you've lost could come back to you.
Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Tí a bá wò ó fín.
If you look at it vividly, in the life of Zachariah and Elizabeth, the Bible says both of them were righteous before the Lord.
Láyé Sàkárà àti Elizabeth. Bíbélì wípé àwọn méjèèjì sì ṣe olódodo níwájú Ọlọ́run. Nínú gbogbo òfin àti ìlànà Olúwa láìlẹ́gàn.
And they walk perfectly in the commandments of the Lord without reproach. But they don't have a child.
Nítorí tí Elizabeth yàgàn.
Because Elizabeth was barren and they were old.
Àwọn méjì darúgbó. Ṣùgbọ́n lọ́jọ́ kan, áńgẹ́lì Olúwa fi ara hàn nínú iṣẹ́ ìsìn.
And one day, the angel of the Lord appeared to him in service and told him there, "Your prayer is answered."
Ó wí fún pé àdúrà rẹ̀ gbà. Ohun àṣẹ jáde sí ọ lónìí pé
And the word of authority came out to you today that your prayer is answered.
àdúrà rẹ̀ gbà. Ìbànújẹ́ rẹ̀ di ayọ̀.
Your sadness become joy.
Ẹ̀gàn rẹ̀ dògo.
Your reproach become glory.
Ọlọ́run fi ìyanu bá ọ lò.
The God of glory comes to visit you with glory.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Tẹ́ra mọ́ iṣẹ́ ìsìn rẹ níwájú Olúwa.
Persist in your service before God.
Èyí ló mú mi fẹ́ sọ ìrírí kẹta.
This is what makes me to say the third testimony that a woman was a chorister.
Ṣé ọmọbìnrin kan tí ó jẹ́ akọrin lẹ́yìn tó ti ṣe ìgbéyàwó, torí kò tètè lóyún, Ó fi ẹgbẹ́ akọrin sílẹ̀.
After she got married, because she didn't conceive on time, she left the chorister group.
Ó jókòó láàrin ìjọ.
She sat inside the church.
Ṣùgbọ́n Olúwa sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé
But the Lord told his sister that
pé àbúrò rẹ̀ kò sí níwájú mi.
your sister is not in my presence.
Pé ìpàdé àwọn rehearsal àwọn obìnrin àwọn akọrin ló máa ń gbé ọmọ rẹ̀ wá.
That he usually bring his child to the rehearsal of the choristers.
Bí ó ti ṣe gbá ó ṣe àtúnṣe.
After she had it, she made the decision and she came back to the choristers.
Ó padà sí ẹgbẹ́ akọrin. Olúwa sì dáhùn àdúrà rẹ̀.
And the Lord answered his prayer.
Gbọ́ o, ọkàn tí ó ń gbọ́ mi.
Hear me. The soul that is listening. Go back to your service before God so that the Lord could justify you.
Ọlọ́run lè dá ọ láre. Kò ní tì ọ́.
You shall not be put to shame.
Àlàáfíà ló yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Máa tẹ̀síwájú ọ̀rọ̀ yìí lọ́sẹ̀ tó ń bọ̀.
I'll progress in this message next week.
Àwọn tí wá Olúwa nínú ìsìn wọn.
Those that seek the Lord in their service, the Lord will help you. Let me pray for you.
Olúwa, mo jíṣẹ́ tó rán mi.
Lord, I've delivered the message you sent me.
Bó ṣe sọ fún mi náà ni mo ṣe sọ.
I spoke it the way you told me. It shall be well with you.
Pèmí kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you.
Lọ́sẹ̀ tó bọ̀ àtúpàdé.
Next week we will meet.
Orúkọ mi ni Olùṣọ́àgùtàn Raphael Adégbòyèga Táíwò Jẹ́ kí n send message sí ọ.
My name is Pastor Raphael Adegboyega Taiwo JP. Let me send this message to you on WhatsApp and YouTube.
Lórí WhatsApp àti YouTube. Àlàáfíà yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Àlàáfíà.
Peace.